Pani, bó ló ṣe wá jẹ́? Ah, bó lẹ ṣe ń ṣe ọ̀rẹ́ mi pẹ́ lórí ẹ̀?
Pẹ́ lórí ẹ̀?
Ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ rẹ̀ bẹ́ẹ̀ ni pé ẹ kì í bá pẹ́ lórí ẹ̀ sọ̀rọ̀ o.
Bíi ti bò.
Bẹ́ẹ̀ ni ẹ bá sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀, ẹ mọ̀ wípé ó yẹ kó já yín tán, kó ṣàlàyé bí ìrìnàjò ṣe rí ẹ fún. Sẹ́rí pẹ́ lórí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wo, ó dà bẹ́ẹ̀ ni pé kò trust ara ẹ̀.
Ah, bíi ti bò.
Kò trust ara ẹ̀. Sẹ́rí kò trust ara ẹ̀. Bó bá ṣe pé trust ara ẹ̀ ni, báwo lè yóò sọ pé òun fẹ́ rìnrìn àjò oṣù 6 tó sì mọ̀ pé.
Ah, ọkùnrin ṣá, ọkùnrin. Ah, a ní ẹ máa ṣe sùúrù.
Àwa ọmọ Olúmọ, ọmọ ẹgbà ẹ ó yàyà. Àwa ọmọ Olúmọ, orí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí mi o, ibẹ̀ la gbé wo mi dàgbà o. Èmi ó ṣògo lórí Olúmọ, èmi ọmọ Olùṣàbí.
Ní kíni ọ̀gádà?
Wọn kò sí nílé, wọ́n ti jáde lẹ́sẹ̀ yìí.
Ṣébí ní ìsìn náà ni wàá bá wọn kí n lọ bá wọn oúnjẹ wa. Ẹ ó dáa.
Wọ́n jáde wá.
Ọkọ̀ tí wọ́n ní kájọ yanjú, níbo ló bá dé?
Ìyẹn apá mi ká níbẹ̀, mi ti ṣe o. Ìyí tó kù apá mi kò ká, mo yá gbé jùlẹ̀.
Ó gbé jùlẹ̀.
Nígbà yẹn apá mi kò ká ń kọ́.
Kí ló fẹ́ mọ̀ ṣe láyé ẹ̀ náà?
Èsì kò mọ̀mọ́ ṣe.
Bọ́ ní o lọ róúnjẹ náà, ìràkúrà ló lọ rà.
Sínú yìí gan-an ó ti burú jù, ojú ẹ̀ wà ràn wà ràn wà ràn níranù.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ọgbà mẹ́kọ̀.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ọgbà mẹ́kọ̀.
Àrà lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí.
Ọgbà mẹ́kọ̀.
Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí.
Ọgbà mẹ́kọ̀.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ọgbà mẹ́kọ̀.
Àrà mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀.
Wo.
Abẹ́ ìwé lè yìí. Àwàdà rẹ̀ mọ̀ pọ̀. Irú eré wo la olè dágúndélẹ̀?
Ṣé o ebi ń pọ̀ ní abo ní wárápá?
Eléyìí yóò ṣàwàdà òótọ́ ni o.
Ara kan o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ń dìde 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 sá dìde náà dìde náà. Lẹ́gbàá bò lórí. Dìde, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Kí ló jẹ?
Alámẹ́ǹtì. Yáyò.
Ìwọ náà la wá wá.
Ìwọ la wá wá la èmi tẹ̀rù pàwọ́dà ní í ṣe ni.
Lẹ́gbàá, kí ló ṣe ọ́?
Ṣé èkó dẹ́pọ̀ àgùwò lára ẹ̀ ológun ẹ̀ pọ̀? Iṣẹ́ mẹ́rin ló gbé fún lẹ́nu ẹ̀ pé kò jẹun, ó jẹun wá kúrò lé àbí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé lẹ́gbàá? Kí ló ṣe ọ́?
Kí ló jẹ?
Ọ̀gá, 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 máa jẹ́wọ́. Máa jẹ́wọ́.
Olówó jẹ́wọ́, olówó jẹ́wọ́, olówó Kí ni tó ṣe ọ́?
jẹ́wọ́. Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀.
Sẹ́ẹ̀rì, sẹ́ẹ̀rì, senior mi.
Àtibá.
Náà bá gbóúnjẹ dé.
Oúnjẹ Máa
Bá gbóúnjẹ síbi.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
wí.
Náà má gbé kí n yẹ̀ wò.
Ń bọ̀ wá yẹ̀wò
Ibi tí mo ti yẹ̀ wò. Ó wá tata sísí mi nímú. Mo wá gbé kí n tọ̀ wò.
Ọmú kan sọ sẹ́nu.
Mo gbé kí n tọ̀ wò wá. Ó bá kó sí mi lẹ́nu.
Ọsọ sẹ́nu.
Abẹ́rẹ́ jẹ́ yìí. Ọmọ ẹran jẹ.
Ìgbé arọ ló ń pa ìwọ jẹran ẹ̀ wò nàá òbí ọ̀rọ̀ ló ń pa.
Àkójẹran wò bó o.
Kémi náà.
Ká fi confirm.
Kó tó wá di méjì. Kó di méjì.
Tọ́ ọ̀ya wèrè.
Ká fi confirm.
Kémi náà bẹ́ẹ̀rẹ̀ jẹ.
Inú mi o, inú mi o.
Jẹran ẹ̀ wò nàá òbí ọ̀rọ̀ ló ń pa.
Àtibá.
Ibo ni kìí wà?
Àtibá. Ọmọ dáná sí lọ. Ọmọ dáná sí lọ. Ọ̀ya wèrè ni. Àtibá.
Ọ̀gá.
Àtibá.
Ọ̀gá.
O ti kú. Nǹkan sí ọ. Bí wọ́n ti dá sí. Wọ́n ti dá sí ọ. Kí ló ṣe fún?
Ọ̀gá mi fi nǹkan kan sí oúnjẹ.
O fi kíni sí? O fi kíni sí? O fi kíni sí?
Ọ̀gá. Má kò láyà jẹ.
Farabalẹ̀ jẹ́wọ́ ni.
Yé yé yé. Ẹja jẹ́wọ́. Ẹja jẹ́wọ́.
Jẹ́wọ́. Jẹ́wọ́.
Pẹ̀lú rí ẹ̀ èmi rèé o.
Kí ló dé tó wá pẹ́ tó tó bá wọn?
Pẹ̀lú rí ẹ̀ ò bínú ni ẹ̀yin kí gbogbo ẹ̀ bá lè jọra wọn náà ní, ṣùgbọ́n èyí ṣé ò sí ẹ wá sí ṣọ́ọ̀bù wa, ẹ wá pè mí ní pèjáyà, ṣé ò sí?
Wọ́ gbà. Kíní tó bá ti kó sínú oúnjẹ fáyé, tó bá ti jẹ́ ó ti tán.
Aunty Precious àti ẹ̀yin gangan, ẹ fẹ́ pa ọ̀gá mi. Mo ń wo náà, Àlá tí mo lá ara fún mi, ẹ fẹ́ pa ọ̀gá lé mi lórí.
Fi tààrà tó lálẹ́ kò ní í ṣe pẹ̀lẹ́lẹ̀. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ panel dáadáa. Ó mọ̀ pé ìyìn fẹ́ ó kú. Àmọ́ wọ́n ṣàṣe bí mo ṣe ní o ṣe, tó bá di alẹ́ wá pa mí dé mi ní ìsọ tèmi. Tó gbọ́.
Lóòótọ́ ṣe pé yóò jọra wọn.
Wo mo rí ọ̀nà.
Mo fẹ́ rẹ́rìn délé ni o. Kẹ́ lórí ẹ, kẹ́ lórí ẹ. Àǹtí Precious.
Mr. Panel, reason tí a ṣe wà níbí ni pé a ti rí àwọn ẹ̀rí tó dájú lórí case tá à ń ṣe lọ yẹn ló mú mi tí mo fi invite àwọn sisters méjèèjì yìí kó lè wá bá wa tàn mọ́lẹ̀ tàbí sọ ohun tí wọ́n bá mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ lẹ ṣe rí wa ń bí báyìí. Yeah. Tó bá jẹ́ wípé ká handle case yìí bó ṣe yẹ ká ṣe ṣe. Ẹ̀yin méjèèjì báyìí àtàwọn méjèèjì àtẹ̀yin ẹ ti wà lágọ̀ọ́ ọlọ́pàá. Ẹ ti wà látìmọ́lé.
Ọlọ́pàá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ dákun, bó tèmi ṣe papọ̀ mọ́ tiwọn. Mo ti kọ́.
Ẹ wo, á wù wá kẹ́ cooperate pẹ̀lú.
Mo ti kọ́ sẹ́, mo ti kọ́.
Precious alágbo àbí?
Ẹ wò ní iṣẹ́ aláàbò pẹ́ lórí ẹ̀ ló kọ ní aláàbò.
Ṣe understand? Á wù mí kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ papọ̀ ká lè tètè rí òótọ́ tó wà nú ọ̀rọ̀ yìí. Ṣe get? Ok, tí ẹ bá kọ̀ tẹ́lẹ̀ jẹ́wọ́. Officer, please call the head office for me. Let them come.
Màá jẹ́wọ́. Iṣẹ́ rí gbogbo tó wà nínú ọ̀rọ̀ ìpátá ni màá jẹ́wọ́. Ẹ má fọwọ́ gún mi, ẹ má fọwọ́ gún mi, gbogbo ẹ̀ ni màá jẹ́wọ́. Ṣé rí èmi àti panel.
Èwo ní sọ pàǹfẹ́ra wọn àbẹ̀wò ní tọrọ fún ọ?
Ṣé wá nígbà tẹ́mi wá lọ bá panel tí mo lọ bá ní ṣọ́ọ̀bù rẹ̀ tí mo ní èmi o, èmi fẹ́ travel fún oṣù 3, oṣù 6 o, tí mo sì mọ̀ pé nǹkan ọmọkùnrin panel ó máa ń jó káàkiri ni. Ìyún ló mú mi lọ fọ̀rọ̀ lọ Aunty Precious. Aunty Precious ló wá fún mi ní kíní òun pé èmi o, tí mo bá fi sí inú oúnjẹ panel o, nǹkan ọmọkùnrin rẹ̀ kò ní ṣiṣẹ́ fóṣù 6.
Ayé mi o, wíìrì fẹ́ báyé mi jẹ́ ni. Ọ̀gá ọlọ́pàá, ṣé ẹ rí pé ẹ̀ní ríru tí ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run. Ẹ̀ní ríru tiẹ̀ ṣé pé ọfẹ́ balẹ̀ ọba jẹ́ ni àyọ̀ báyé mi jẹ́ oṣù 6.
Alright, okay, ó ti yé mi. A dúpẹ́ fọlọ́run pé a ti rí ohun tá a fẹ́ mọ̀ bẹ́ẹ̀ àti ọ̀rọ̀ tí wáyé níyànjú báyìí. Ṣé ẹ ti gbọ́ mi?
Lórí ẹ̀.
Pẹ́ lórí ẹ̀, whatever. And Precious, can you please let's go.
Ẹ wo, ẹ jẹ́ wọ́n lọ pẹ́ mbẹ́ ni o.
No problem.
Sẹ́ẹ̀lì ni wọ́n ti lọ àwọn méjèèjì. Wọ́n lọ ẹ ibẹ̀ lẹ́ pẹ̀ sí.
Oh, okay. Oh yeah, move, move, please.
Àwọn yẹ ká jọ mọ́ lọ ni.
Àbí nǹkan bẹ́ẹ̀ kí wọ́n ojú mi jẹ́. Ọ̀gá ọlọ́pàá, ẹ má jẹ́ wọ́n kú mbẹ́ o. Ẹ wo, ọyẹ wọn pẹ́ mbẹ́ ni, wọ́n pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́ mbẹ́ ni.
Wá ṣe máa wà máa dá Yorùbá rúfẹ́ ní tẹ́tí bá tó.
Ọ̀gá, ẹ̀rọ ẹ̀tẹ̀ náà, ẹ̀rọ ẹ̀tẹ̀, ẹ̀rọ ẹ̀tẹ̀, ẹ̀rọ ẹ̀tẹ̀, ẹ̀tẹ̀, ẹ̀tẹ̀.
Báwo ni ẹ̀tẹ̀ àti ẹ̀ńtẹ̀ ṣe papọ̀?
Ọ̀gá, ẹ̀rọ ẹ̀tẹ̀ náà.
Ó dà pé jújú rẹ̀ ti ń láta ló. Ẹ́ jújú rẹ̀ ti ń láta.
Ọ̀gá, ẹ̀rọ ẹ̀tẹ̀, ẹ̀rọ ẹ̀tẹ̀, ah. Ọ̀gá ọdẹ.
Ẹ káàsán o.
Ah, ẹ káàsán wọ́n mi wá o. Ẹ káàsán o.
Ẹ ra ẹ kúṣẹ́.
Ah, ẹ wò ẹ.
Ẹ ọ̀gá yín kọ́.
Ọ̀gá àwa náà lọ̀gá.
Wọ́n tọ́ fún ọ̀gá náà.
Ok, ẹ mọ́tò mi yìí ni mi mọ nǹkan tó ṣe é ṣe lọ́wọ́ ẹ̀ ń gbọ̀n.
Ó ń gba owó ẹ̀mọ́ yín lọ́wọ́.
Ọ̀gá wọn vibrate.
Ó máa ń ṣe bẹ́ẹ̀, ó máa ń ṣe bẹ́ẹ̀. Kò sí láburú. Àbá yín ṣe.
Alright, ẹ gbà kí lélẹ̀. Ẹ wá, ẹ jọ, ibo náà ti ń ta òkèlè ń bí báyìí, àmàlà or iyán?
Irú àmàlà wo ni? Ṣé funfun ni, brown ni àbí white?
Ọ̀gá, dúdú rẹ̀ jẹ.
Ẹ kó ṣáà ti jókèlè.
Anyone. Kò sí láburú. Tẹ bá ti débẹ̀ níbi ẹ̀gbẹ́ yẹn kẹ́ tó wọlé yẹn tí wọ́n to kòkò sí yẹn.
Ọ̀dẹ̀ abísí rẹ̀ rẹ̀ yarí sí yìrí sí.
Ẹ má bínú, àgbo ẹ̀ ò pé. Ẹ̀hẹ́n, ọ̀dọ̀ yarí sí bó ṣe sọ ohun, tẹ bá ti débẹ̀ ẹ kò béèrè.
Ẹ ṣe, ẹ ó máa tó bí how many minutes?
A minute, láàrin ìṣẹ́jú àáyá á parí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Ẹ jọ, ẹ má pẹ́.
Sí láburú, kò sí láburú.
Ẹ ṣe.
Ìkọ́ á sí o.
Ọ̀gá rẹ̀.
Gba kọ́kọ́rọ́ ẹ̀ ná. Mi ò ní o kíkiri o.
Ọ̀gá ìkíkiri.
Mi ò tẹ trọ́ọ̀sì ẹ̀ gan sílẹ̀kùn bẹ́ẹ̀.
Ọ̀gá, ẹ̀ ní sùúrù, ẹ fún mi kọ́kọ́rọ́ yìí rẹ̀.
N wo náà kọ yẹn.
Ọ̀gá mọ̀ wọ̀.
Ọdún ẹ̀ fún mi.
Ọ̀gá, mọ́tò ìṣe fún pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwé wà ó pọ̀.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ó yá ṣéèkì ẹ̀. Ẹ̀hẹ́n, ṣéèkì ẹ̀. Ẹ̀hẹ́n, apá.
Tó bá bàjẹ́ wọn nírú ẹnu lẹ́yìn.
Ọ̀gá ẹ tún ti dé nìyẹn o.
Jáde. Wá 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 wá.
Ọ̀gá máa
wá fún mi spanner, fún mi spanner.
Ọ̀gá 12 abẹ́.
12.
Ẹgbà ẹgbà ẹgbà.
12. Ẹ̀hẹ́n, o ṣe.
Yóò tiẹ̀ máa pélé o tiẹ̀ gbọ́ ṣé títí ò ní nẹ́tíwọ̀kì ló gbé dání ni. Sọ pé mi ni. Ẹ bó ti ń pè ọgbọ́n ọlọ́tàárọ̀ pé ẹ ìgbà tí mi wá gbọ́ gbọ́ ṣé màá wá.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bọ̀ sọ. Torí ọ̀rọ̀ àwọn èèyàn wá burú. Kọ̀ọ̀rẹ́ yẹ orú ọ ni torí bó kọ̀ọ̀rẹ́ kọ̀rẹ́ẹ̀tì náà ń pè torí bẹ́ẹ̀ bá ti gbọ́rọ̀ wá kí wọn náà máa yẹ kọ̀rẹ́ẹ̀tì ẹ̀ mo rí pọ̀pọ̀ lọ ẹyẹ kọ́ kọ̀rẹ́ẹ̀tì ni torí ní tí mò ń sọ ni pé àní kí ni máa ń fà á tó ṣe pé téèyàn bá lékun sí yẹn báyìí ohun tí ó sì máa léjù sí yẹn. Eku ejò ẹ wọ́n lè síra wọn. Ó gbẹnu tán. Ó tún gbẹnu tán lọ́dọ̀ tiẹ̀ náà.
Ó gbẹnu tán o.
Mo rò pé ó bá yàn kọ̀rẹ́ẹ̀tì ẹ̀ ni.
Wo mo níṣẹ́ tí mo fẹ́ ṣe ní.
Ṣé ni wàá kọ̀ ẹ́? Ẹ tí ẹ dùn náà.
Ọmọlúàbí máa wo boy má tún mi. Ọ̀gá o.
Ọ̀gá Yálé.
Báwo ni? Ojú ẹ̀ rí. Bó ti rẹ̀ gan ló wá sùn pálapàla kalẹ̀ báyìí.
Iṣẹ́ ni.
Ọ̀gá o.
Bó wà ní?
Mo wà járe ọmọ ìyá. Ó mọ kán mo kọ̀ wá ṣe nǹkan ládùúgbò yín bí náà ni mo rí à. Wọ́n ṣe nǹkan náà gbà yín ni mo wá ní à ń fẹsẹ̀ kan wù ẹ́. Báwo dẹ̀ ni? Báwo ni iṣẹ́? Ó dẹ̀ ṣe ọjọ́. In fact, ṣé o rí táyà méjèèjì tó kó fún mi yẹn? Ọmọ ah gà five ẹ̀.
Ẹ mọ̀ pé mi ò lè fún yín lòfo, mi ò lè fún yín lòfo.
Mo ti lọ trip mẹ́rin sìn pẹ̀lú táyà yẹn. Táyà yẹn ò tiẹ̀ tí ì mọ̀ fún wọn ti fọwọ́ kàn rárá. Ó dúró síbẹ̀ ni. Wo in fact, inú mi dùn gan, inú mi dùn gan.
Ọjọ́ tí mò ń sọ fún yín pé táyà yẹn original ni ẹrù bẹ́ẹ̀ àwọn fẹ́ gbé yín mọ́ra.
Ó yẹ kí n bẹ wá nǹkan kan. Ó yẹ kí n bẹ wá nǹkan kan because ẹni tó bá ṣe nǹkan tó múnú èèyàn dùn, ó yẹ kéèyàn náà gbà síbẹ̀.
Ọ̀gá Yálé, èmi nìkan tán. Ẹ má wọrí, tẹ bá tún ní táyà sí, ó pọ̀, ó pọ̀ ní, ó pọ̀ ní. Lọ́jọ́ yẹn tẹ lọ, tẹ gbà yẹn tán, mo tún wá ra àwọn táyà kan tó ó gbẹ̀jù èyí tẹ rí lọ́jọ́ yẹn lọ tí mo deliver fún yín.
Ọmọ ńlá, ọmọlúwàbí.
Mẹ́ta ló wà nílẹ̀.
Ok.
Mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ ọ̀gá. Ọ̀gá mi.
Bó o ní?
Alignment.
Ẹ mọ̀ lẹ́.
Mo gbọ́ tó ń sọ̀rọ̀ táyà kan nísìnyí, bó ló jẹ́?
Ẹ ti gbàgbé ni. Ó ní táyà, ó ní ẹsẹ̀ táyà kan tó wọ́n á ṣe nígbà tẹ́ ẹ sìn lé. Mo bá wọn ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni,
Òun náà wá fẹ́ yọnu wọn.
Wo ìgbà yẹn mo ń tiẹ̀ ní táyà kan gbà yẹn tẹ́ bá rántí.
Ok, tẹ́ fi pè tí mo ní òótọ́ ni.
So ló wá júwe ibi tí mo ti rí táyà yẹn, táyà yẹn dẹ̀ dúró.
Ṣé wàá gbádùn rẹ̀?
Àbí fáà tó wà òkè gan.
Ó ti rọrùn báwọn.
Ó wà òkè gan, inú mi dùn gan.
Rọrùn báwọn. Òun náà lè wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Òun ni mo ní kí n ẹ mọ̀, mo kàn wá ṣe nǹkan nínú ọgbà yẹn, mo ní kí n wò yín.
Ẹ̀yin mo rí ni, ẹ̀yin mo rí ni.
Àbí o, àbí o. Báwo dẹ̀ níṣẹ́?
Tọ́ à ń yí wẹ́rẹ́wẹ́rẹ́.
Bọ́ọ̀ ni gbogbo ẹ̀ ṣé ò sí Ọlọ́run akúkú yóò wá.
Ọlọ́run jíjó kọjá. Àmín, àmín, àmín.
Ọlọ́run á yóò wá.
Yóò dà, yóò dà.
Ó ga. Alignment. Èyí lẹ wá ń dán lójú yín ń dán yìí.
Ẹ ọjà ṣe àrí ìnáwó.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ rọra màá o. Ẹ káàbọ̀ o. Ẹ rọra sọ.
Idiot yẹn gangan lélẹ̀. Yà, òun gangan lélẹ̀.
No, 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 má bẹ̀rù. Ìgbà tẹ́ ẹ jọ fẹ́ da business tó wò bẹ̀rù náà. Ẹ ta lọ̀gá náà méjì?
Èmi lọ̀gá.
Àwọn lọ̀gá.
Èmi lọ́lọ́run jogún bíi fún mi.
Ẹ mọ arábìnrin.
Àjíà, mi ì rójú ire o.
Wọ́n ló dẹ̀ mọ̀ wọ́n.
Actually no, mi ò bá wọn lọ́jọ́ yẹn, mi ò rí wọn. But ele àti bọ̀bọ̀ kan báyìí tédè ẹjọ́ èdè àgàtú báyìí, àwọn méjèèjì ni mo bá. So mi ò mọ̀ wọn.
Ok.
Tí èdè rè o kò sínú máàpù Nàìjíríà, ara àwọn ọmọ sẹ́mi náà ni.
Ọmọọṣẹ́ náà méjèèjì. Ìkọjá yìí náà ni kí ọlọ́kadà kó máa lé fẹ́ńsà.
Ó fẹ́ wákùnrin ẹsẹ̀ rẹ̀ ni.
Ẹ̀yin náà ẹ̀wọ̀ ọmọ tẹ́ ẹ gbà síbi iṣẹ́, ó pọ́n jù yín lọ.
Àwọn máa ń sọ bẹ́ẹ̀, èmi gan máa ń bu pé ọmọ àlè ọpọ́n bíi ẹlẹ́dẹ̀ àgíríkì.
Ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó lè lọ́mọ tẹ́ ẹ gbà. Anyway, ṣe rí ọmọ tí ó dúró yìí? Níbi some days ago, ìyàwó mi gbé mọ́tò wá síbi.
Torí bó ṣe mo máa ń study mọ́tò tí àwọn máa ń wà kí ó ń bà ní problem.
Ẹlẹgẹ́ ni wọ́n.
Mo notice pé àwọn táyà mọ́tò yẹn ti ń weak. Mo dẹ̀ ra táyà mẹ́rẹ̀ẹ̀rin ṣẹ̀ṣẹ̀ mọ́tò.
Mẹ́rin.
Mẹ́rẹ̀ẹ̀rin ṣẹ̀ṣẹ̀ mọ́tò. Ó wá lóun fẹ́ ṣe alignment.
Ẹ alignment, èmi fẹ́ máa lọ báyìí, ẹ mọ̀ pé.
Ẹ ní sùúrù.
Nínú ọkọ àánú ìgbà tá a ti bẹ̀rẹ̀ lójú yẹn parí ẹ̀.
Ẹ ó tiẹ̀ yẹ kó nù sẹ́lẹ̀.
Torí ibi tèmi tiẹ̀ ń lọ.
Ojú láti start kẹ̀dẹ̀ bá parí ẹ̀. Èmi ò tiẹ̀ kì í fẹ́ kí n kéèyàn má jẹ́lẹ́rìí ọ̀rọ̀ tí n bá ń sọ.
Ẹ ó dáa kéèyàn lẹ́lẹ́rìí, ó dáa o.
So mo wá ó wá gbé mọ́tò yẹn wá síbí, mo kàn notice ni pé táyà tó wà níbi ọwọ́ iwájú yẹn ó ti yàtọ̀ sí ní tó wà ní ẹgbẹ́ ọ̀hún yẹn. Ah, mo tún lọ sí sẹ́yìn náà, mo tún rí i pé side kejì yẹn náà ó tún náà tó ti lọ. Ah, kí ló dé? Ìgbà tí mo máa wò ó pé wọ́n ti change táyà méjèèjì. Lẹ́sùn wá sí alignment bí ṣé wàá rí kò ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yóò le o, kí ọmọ yìí kan explain fún mi bó ṣe jẹ́ lásán.
Ọ̀dà yóò dáa fún yín. Mọ́tàn mi.
Ẹ kí lẹ kórìkọ yìí?
Mọ́tàn mi ní jẹ́.
Ah, ó ti ń tàn yín ti pẹ́.
Tọ́ dákun, bí iṣu ṣe kú bọ́ọ̀bẹ ṣe kún, dákun mọ́tàn mi, ṣàlàyé fún wa ká gbọ́.
Ọ̀gá, ẹ kọ́kọ́ bá ń sọ fún ọkàn sùn.
Fásitì sọ̀rọ̀ tí mo ṣe ń kálò lọ sọ̀rọ̀ yẹn ló ń bí mi.
Ọ̀gá, níwájú Ọlọ́run, wọ́n gbé mọ́tò wá, wọ́n bá èmi àti Kọ́lé.
Ẹ ti ṣe fún ìpèrè fún ọ̀gá náà.
Ẹ mo ti bá wọn sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀.
Ẹ ọ̀gá yàrá, ẹ ti rọ̀ fún ìran náà nìyẹn.
Wọ́n ní àwọn táwọn rán máa dé títí ọ̀sẹ̀ tó ń bọ̀, but ìwọ má worry ní tiẹ̀.
Ẹ ọ̀gá yàrá, ẹ ṣe fún ìdúrọ̀pù nǹkan kan náà.
Kọ́lé.
Ẹ ọ̀gá. Ọ̀gá màtà mi.
Mo gbọ́ pé arákùnrin tó kúrò níbí yẹn.
Ẹ ọ̀gá yàrá.
Wọ́n ní wọ́n nílò táyà.
Ẹ ọ ṣe fún ìrìn táyà, ọ ṣe fún ọ̀rìn táyà 15, size 15, ọ sọ fún mi pé ọ ní ìrìn méjì níwájú, ọ fẹ́ lọ fún táyà mọ́tò rán.
Kọ́lé.
Ọ̀gá.
Mo ń ro kinní kan.
Kí lẹ rò?
Ṣé o mọ̀ pé alájà kan gbé mọ́tò wá sọ́dọ̀?
Ẹ mọ́tò arájà tá a páàkì rẹ wájú. Ok.
Mo ń rò pé kàtà táyà ká yọ méjì ń bẹ.
Ah.
Kíni kíni?
Ẹ mẹ gbọ́, mẹ gbọ́, mẹ gbọ́.
Tá bá ta táyà méjì ń bẹ, a máa gbowó ẹ̀, ìyẹn máa jẹ́ àǹfààní tiwa.
Ẹ ọ̀gá, ẹ mọ̀ kọ́ tí mi rò.
Kí ló ń rò?
Ẹ ìtẹ́ ta yọ fún méjì wájú. A yọ fún ẹ̀yọ̀kan right, ayọ̀ kan ẹ̀yọ̀kan left. Ó ṣe fún nǹkan fẹ́.
Ìgbéyàn rí ẹ̀ ń sìn wọn lò lọ́pọlọ. Mo gbọ́ pé ẹ̀ ń bá ọ̀gá Correct ń sọ̀rọ̀ nípa táyà lẹ́ǹkan.
Ẹ fún táyà ni, ó mọ àwọn táyà ọwọ́ iwájú yẹn, size 15 méjì ni mo nílò, o get? So òun ni mo ṣe ń lọ sọ́dọ̀ alignment nsìn láti lè get ẹ̀. Nǹkan tí ó ṣe rí mi nìyẹn.
Ọ̀gá mi là alignment bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn, kò sí táyà ńlẹ̀.
Kò sí táyà ńlẹ̀.
Àmọ́ kò sí láburú. Ẹ má ronú jìnnà, àwa ní táyà.
O sure?
Ṣebí size 15 ni.
Size 15 méjì.
14, 15, 16, ọwọ́ wa ló wà.
Àṣírí. Pé o lè bá mi get táyà tí mo ní.
Ṣebí méjì lẹ́lẹ́ ń fẹ́?
Méjì péré náà ni.
Wọ́n máa kọ́ sí ní 10 bay.
Ọmọlúwàbí, 10 bay yẹn pọ̀, 10 bay yẹn pọ̀. Ọmọ kan, jẹ́ kí n fún ẹ ní 7 bay.
Ah, ọ̀gá Yálé, ẹ jù yẹn lọ náà, ẹ jù yẹn lọ. Nǹkan tó ṣẹlẹ̀, ẹ lè bùn mí 1,000 kàkà pojú ẹ̀ sí díẹ̀ sí 8,000.
Ok, kò sí wàhálà.
Ọ̀gá Yálé. Ẹ má gbà.
Ó mọ̀ pé màá fẹ́ rí ọjà tí mo fẹ́ kówó lé lórí.
Dólé dólé, ẹ máa rí. Kódà bó bá ẹ bá ń fẹ́ márùn-ún, ẹ máa rí lẹ́nu.
O sure?
Ọ̀gá ò gbọ́dọ̀ mọ̀ sí.
Ọ̀ ló ń ṣe ẹ.
Ọ̀gá mi.
Ó yẹ jẹ́ kí n tètè máa lọ.
Ẹ kò sí
Báwo la ṣe máa ṣiṣẹ́?
Ẹ mọ̀ tẹ bá ti dé ṣọ́ọ̀bù, ẹ má yọjú síwájú ṣọ́ọ̀bù o. Ẹ̀yin ṣọ́ọ̀bù, ẹ kò súfèé, ẹ bá súfèé mọ́ ẹ.
Àṣírí.
Ọ̀gá mi.
Ọmọlúàbí.
Ọ̀gá mi.
Ọmọlúàbí. Wàá gba ìjẹ́ ètè máa Ẹ jọ̀ọ́ sà.
Ẹ kí ló máa ń pákéjì ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ jẹ́ fún pẹ̀rẹ́
Abájọ tẹ sọ pé ẹ fẹ́ máa lọ. Àwọn yẹn máa lọ nà á. Gbàtà ti start ọ̀rọ̀ yẹn, tẹ́ ti sọ pé excuse me, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa lọ. Ara fún mi sí yín.
Ẹ ṣáà má bínú.
Àmúmọ̀ ṣé mọ̀ nǹkan tó ṣe yín? Ojú ló ń kan yín lọ́jọ́ yẹn. Àti ẹni tó jalè àtẹni tó gba ọjà olè sọ́dọ̀, ó lè jọ làwọn méjèèjì. Kò sí nǹkan tó le. Ṣé rí bó ṣe wà yìí? Ṣé rí bó ṣe wà yìí? Mo máa.
Ṣé mọ nǹkan? Ṣé rí gbogbo wọn yìí, ẹ kó bá mi fún wọn ní ẹ̀wọ̀n tètè ń yí ẹ̀.
Ẹ jẹ́ fún pẹ̀rẹ́ o.
Ẹ máa kọ́gbọ́n.
Ṣe gbọ́? Kí ló pé?
Ẹ jẹ́ fún pẹ̀rẹ́ pẹ̀rẹ́ ọ̀gá, ẹ jẹ́ fún pẹ̀rẹ́ pẹ̀rẹ́.
Ọjọ́ fún gbẹ̀rẹ́. Ọjọ́ fún gbẹ̀rẹ́, orí ẹ̀ dàrú.
Ẹ fọ́ etí ẹ̀.
Ọ̀gá, ẹ dìde. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ṣé kí n súnmọ́ yín ni àbí?
Ọjọ́ fún gbẹ̀rẹ́. Dìde.
Ẹ bẹ́ẹ̀ jọ tú ni. Ẹ bọ̀ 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 bọ̀.
Yé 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 yé.
Ọmọ ń lọ màá nù. Ọmọ ń lọ màá nù.
Tọ́ni wọn kú yìí.
Ọmọ ń lọ màá nù.
Ẹ̀tẹ́ni wẹ́sẹ̀ tó ẹ̀tẹ́ni wọn. Tẹ́ bá fẹ́ rí wọn.
Ọ̀gá correct.
Tẹ́ bá fẹ́ rí wọn. Ẹ máa bọ̀ state headquarter.
Ọ̀gá correct.
Ọ̀gá correct. Alámẹ́jì. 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 Wo ọ̀nà sọ́ọ̀bùdà. Gbọ̀nà gbọ̀nà gbọ̀nà. Alámẹ́jì.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àwa lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àrà mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kò. Àrà lóríṣiríṣi ọgbà mẹ́kò ló pè sí. Ọgbà mẹ́kò. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kò ló pè sí. Ọgbà mẹ́kò. Ọgbà mẹ́kò oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀.